Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run tó ní wá kó máa ṣọ́ wa. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí, bó ti gbà ní gbogbo wa jọ ń gbé bẹ̀ báyìí. Ojoojúmọ́, ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí wákàtí ní ohun àràǹbarà, ohun tí ò ṣẹlẹ̀ rí ló ti ń ṣẹlẹ̀ nílùú tá a bára wa yìí. Kọ́lọ́run kó máa ṣàánú wa o. Kọ́lọ́run má jà á rìn àrìnàfẹsẹ̀ sí, kọ́lọ́run má jà á jáde lékú lọ́wọ́. Ìpè tí a pè àbí ìpè tá a gbé, ibi iṣẹ́ tá a lọ tá a ní dé mọ́, Ọlọ́run má jà á lè lọ o. Ìpè tí a gbé tí yóò wá fi jẹ́ pé ìpè ọ̀hún ló ń tọ̀ ń gbé, ìgbà tí wọ́n bá rí òkú rẹ̀ wọ́n rí, àbí kí wọ́n gbọ́ pé wọ́n tún ti jí i gbé, Ọlọ́run má jà á lè gbé pé ọ̀hún jọ náà. Ẹ tún wá gbọ́ tuntun lénìí láàárọ̀ òní ni, kì í sọ̀rọ̀ àná o, kì í sọ̀rọ̀ jẹta, ọ̀rọ̀ òní ni, kì í sì ṣe fíìmù rárá n tún ṣẹlẹ̀ nílùú yìí, àfi kí Olúwa kó bá wa dá sí i. Eléyìí náà la lè fi rọ gbogbo àwọn aláṣẹ àti àwọn elétò ààbò, bẹ́ẹ̀ tí ń gbìyànjú, ẹ máa gbìyànjú yín lọ, ṣùgbọ́n ẹ tún já jáwé sóbì kíní ọ̀hún ó tún ká má sọ nǹkan míì, ká má ní ojoojúmọ́ náà ní le koko. Ẹ káàsán sà.
Ẹ rà sà.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Rasaq Hamidu Ìṣọ̀lá.
Razak Hamidu Ìṣọ̀lá. Gbogbo ẹni tẹ́ ń láǹfààní láti máa wò wá, ẹ máa bá wa ṣíà rẹ̀. Òní yìí ló ṣẹlẹ̀, bó ló ṣe ṣẹlẹ̀ gan-an, ẹ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ó ṣẹlẹ̀ yìí pé ní àárọ̀ yìí, bóyá bí nǹkan bíi 9 tàbí 10 ṣá, ẹ̀gbọ́n mi kan ń bẹ láyé gbóró ń bẹ̀ yẹn tí mo máa ń gbé wọn jáde, tí wọ́n máa ń ra ẹrin, tá a máa lọ Akẹ́lé, tá a máa lọ ra àgbò, tá a máa ra màálù. Ó ṣàṣẹlẹ̀ yìí pé wọ́n sá pè mí láàárọ̀ yìí pé àjọ dé Akẹ́lé, pé a fẹ́ lọ ra, pé àwọn rí ẹnìkan àbókí kan fẹ́ ta màálù fáwọn bẹ́ẹ̀. Bàṣà ti lọ, àwa mẹ́ta la lọ láti bí dídé ọ̀hún tá a dé ọ̀hún, ẹnì kẹta yẹn òun ló mọ̀ sí, òun ló dá àbókí yẹn mọ̀, ló ní òun ló dá Fúlàní yẹn mọ̀, ló sọ yìí pé òun tí wọ́n láwọn ti máa ń rẹrin ní aláwọ̀kọ́, ẹ̀kejì, ẹ̀bí ẹ̀kẹta, bí ẹ̀mẹrin sá lọ́wọ́ rẹ̀, wípé bá ti dé ọ̀dọ̀ Fúlàní yẹn, ó ní bàbá òun ló sọ pé òun ní ẹrin tẹ́lẹ̀. Ó sá ṣàlàyé pé dádì òun ni ó fẹ́ ta màálù yẹn, pé káká lọ agbo àwọn, pé kò jìnnà sí Akíẹlé níbẹ̀ yẹn. Asá lọ, bọ́sá gbé, òun ló jókòó tì mí, àwọn ẹ̀gbọ́n mi méjèèjì yẹn náà, àwọn náà jókòó tì mí. Asá ń lọ.
Ẹ jẹ́ mẹ́rin.
Ajẹ́ mẹ́rin. Báṣà ti ń lọ báyìí, ọ̀nà yẹn wọ́n á lè tí abúlé ò jìnnà síbẹ̀ rárá, àti fẹ́ẹ̀ dé abúlé yẹn tán, Fúlàní yẹn sá jáde láti inú igbó, ó sá jáde mọ́ wa lẹ́nu, ó sá ti gbé ìbọn yẹn, ìbọn, ó sá gbé ìbọn AK sí mi láyà pé ẹ̀yìn tí ń tún wò báyìí pé ṣé ọlọ́pàá lélẹ̀, ọlọ́pàá ò lè wà ní inú igbó báyìí kọ́lọ́pàá tún daṣọ borí. Ìbọn ọlọ́pàá, ìbọn AK lárí lọ́wọ́ Fúlàní yìí. Ẹ̀yìn tí ń tún wò báyìí, òmíì tún ń bọ̀ ni. Nígbà tá a ti tún wá pé ìṣẹ́jú mélòó, àwọn òmíì tún ti ń bọ̀ láti inú igbó tí gbogbo wọn sì níbọn lọ́wọ́, tó jẹ́ ìbọn gidi, tí èsè ìbọn kan, tí èsè ìbọn ṣeré ṣeré. Bend down náà sàn sọ fún wa, bend down, bend down, bend down. Tẹ́mi gbọ́ yẹn, ìmọ̀rú ẹ̀mí yẹn, wọ́n sá sọ pé máa sá lọ, máa sá lọ. Wọ́n fi súnmọ́ wa tí èsì pé wọ́n jìnnà sí wa, tí wọ́n ti súnmọ́ wa báyìí, mo sá sá lọ. Sísá lọ tẹ́mi bá sá lọ, abúlé yẹn kò jìnnà rárá. Mo sá lọ, mo sá sá dé abúlé yẹn, mo sá bá àwọn ọmọbìnrin bẹ́ẹ̀, mo sá ṣàlàyé fún àwọn ọmọbìnrin yẹn. Àwọn ọmọbìnrin yẹn ni wọ́n wá pé àwọn ọkọ wọn, báwọn ọkọ wọn bíi mélòó ti dé báyìí, làwọn yòókù sá ń pera wọn. Olórí ọ̀dọ́ wọn ní òun náà sá dé bẹ́ẹ̀. Olórí ọ̀dọ́ yẹn bá sá.
Olórí ọ̀dọ́ àbá.
Abúlé àbá yẹn, wọ́n sá sọ pé káwọn lọ ní àdúgbò àwọn Fúlàní sì lè máa, ó sì lè máa dá yẹn lọ́ní, ó sì lè máa ṣe kíní kẹ. Bí wọ́n sì bọ́ sínú inú pápá nìyẹn. À ń bọ́ sínú pápá báyìí, láì tí ì tó bí ìṣẹ́jú mélòó ni wọ́n bí wọ́n sì ń yìnbọn mọ́ àwọn tá a jọ wọnú pápá nìyẹn. Olórí ọ̀dọ́ yẹn, wọ́n ti pa, ìbọn ba ní ọwọ́, wọ́n fìbọn ba ara rẹ̀ jẹ́. Ẹni tó jẹ́gbọ́n mi yẹn, wọ́n yìnbọn mọ́ òun ní ìtẹ́, wọ́n sáfi yọ ọta yẹn. Ṣùgbọ́n olórí ọ̀dọ́ yẹn, bí wọ́n ti ń yọ ọta lọ́wọ́, lolórí ọ̀dọ́ yẹn sá ti kú sá.
Ṣé ìgbà tí ẹ lọ pe àwọn ará abúlé yẹn, Wọ́n ti kó àwọn Fúlàní tí ó pè yín wípé kẹ́ ẹ wá ra màálù, ṣé ẹ padà rí?
Àrí mọ́.
Ẹ rí mọ́.
Inú ńgbà tí wọ́n gbé ẹ̀gbọ́n mi tí wọ́n yìnbọn mọ́ lẹ́sẹ̀ yẹn, tí wọ́n gbé dé, torí wọ́n gbé wọnú igbó lọ. Nígbà wọ́n wá gbé débẹ̀, òun ní wọ́n sọ fún wọn wípé ó ti já sówó, bóyá kò pe àwọn fámìlì rẹ̀ tó bá dá mọ́, ó ti já sówó. Àwọn sáà ń sàlàyé pé ibi táwọn ti ń sá lọ, fóònù ti jábọ̀, fóònù ṣe kíní kẹ̀. Wọ́n tiẹ̀ tún sá wọn ládàá gẹ́ pé wọ́n ń parọ́ kíní kẹ̀ kíní kẹ̀, wọ́n ń sá wọn ládàá. Níbẹ̀ làwọn olórí ọ̀dọ́ yẹn wà tí ń gbọ́ ohùn wọn nínú igbó. Bí wọ́n ti sáré débẹ̀ ni wọ́n wá ti rí pé àwọn yẹn ti dé, bí wọ́n ti kọjú ìbọn dà wọ́n nìyẹn. Wọ́n sábà pa olórí ọ̀dọ́ yẹn.
Wọ́n kọjú ìbọn síra wọn.
Wọ́n kọjú ìbọn dà àwọn olórí Àwọn eléyàn gan ò kó bọn lọ́wọ́, àwọn ò níbọn, wọn ò kó bọn dání.
Dà àwọn olórí ọ̀dọ́. Ṣùgbọ́n wọ́n padà sá lọ.
Wọ́n sá lọ nígbà wọn rí pé wọ́n ti pa èèyàn lára.
A jẹ́ pé tí wọ́n rí olórí ọ̀dọ́ gbé kúrò ńbẹ̀ kó tó di pópó àbíbẹ̀ ló kú sí.
Wọ́n gbó lórí ọ̀dọ́ bọ̀, kò lè sọ̀rọ̀ mọ́, ìtì mí mí lélele. Wọ́n sá gbé, wọ́n gbé agbé lọ ọ̀dọ̀ ẹ̀gẹ́ ńbẹ̀ lọ́sà. Wọ́n ti yọ tátán gẹ́ ńbẹ̀ ni wọ́n sá, ńbẹ̀ lọ́sà
ló dákẹ́ sí. Ẹ̀gbọ́n tí ń tẹ̀yìn gbé lọ ńkọ́?
Wọ́n bẹ lọ́hùn, ò tí ì gbé wọn kó lọ́hùn báyìí.
Ṣùgbọ́n wọ́n ti yọ
Wọ́n ti yọ ta ẹsẹ̀ wọn yẹn.
Ṣé ẹ wá wọn wá rẹ́ nìkan kan múnú gbogbo wọn ni?
Wọ́n mú ẹnìkan nú àwọn Fúlàní yẹn, wọ́n mú ńbẹ ní police station Mọ́níyà bọ̀, òun ò jáwọ́ gẹ́gẹ́ fojú kàn wọn ò já fojú kàn. Wọ́n sáré wọ́n lù àti débẹ̀ àti débẹ̀ ńbẹ̀ ni wọ́n ti lọ gbàgbé. DPO ló fún wa ní ìwé ọta sí pé kí wọ́n bá pé òun ló fún wa ní ìwé yẹn pé tá a bá ti mú débi tí wọ́n ti yọ ọta, ìwé yẹn ká fún wọn.
Yẹn ni pé ọ̀kan lára àwọn Fúlàní tí wọ́n mú, ó ti wà ní police station Mọ́níyà báyìí.
Ó wà ní police station Mọ́níyà yẹn.
Ah. Ẹ dojú kankan mọ́ ní gbogbo wọn.
Wọ́n fi aṣọ bojú ni.
Wọ́n wé orí wọn.
Wọ́n gbé orí wọn, ẹ̀yìn ojú lásán báyìí ló kù.
Èyí tó wá pè yín yẹn ńkọ́?
Ṣé èyí tó pè wá yẹn àdá mọ́ bọ̀bọ́ ẹ̀gbọ́n yẹn, ẹ̀gbọ́n tó jẹ́ kan lára àwọn ẹ̀gbọ́n mi yẹn, òun ló ní tí máa ń tẹrin fóun tẹ́lẹ̀ pé òun ní nẹ́mbà rẹ̀ lọ́wọ́.
Àwọn dá a mọ̀.
Ẹ wọ́n wà ní wọ́n má ti pè nẹ́mbà yẹn pé nẹ́mbà mi Wọ́n bẹ ní àwọn náà bẹ ní ọ̀dọ̀ ẹ̀gẹ́ yẹn.
ẹnìyẹn kan tiwọn. Ìbọn bá wọn náà ni?
Ìbọn ọ̀bá wọn.
Ìbọn ò bá wọn tiwọn.
Náà rí bí lọ ẹ.
Àwọn náà sá lọ. Yes. Ah, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Lára àwọn Fúlàní tí wọ́n sọ, ṣé ebó lẹ ṣe mọ̀ pé Fúlàní ni wọ́n?
Fúlàní ni wọ́n, Fúlàní ni wọ́n. Yorùbá ò lè múra bẹ́ẹ̀ láyé. Yorùbá, ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ gan, ọ̀pá àti ẹ̀rújú wọn gan bọ̀ fọ ohun tí wọ́n ń sọ, Fúlàní ni wọ́n ń sọ. Lẹ́yìn bẹ́ẹ̀ dà àwọn yẹn nìkan tí wọ́n sọ, Fúlàní ní yòókù tí wọ́n ń sọ.
Fúlàní lèdè tó kù tí wọ́n ń sọ.
Mm.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá Mọ́níyà, wọ́n ní wọ́n rí kan mú lára àwọn Fúlàní èyí tí ó dá àwọn èèyàn yìí lọ́nà. Wọ́n ní kan bẹ nínú ní àgọ́ ọlọ́pàá Mọ́níyà báyìí. Lára ìdálọ́nà, ẹ máa wo iṣẹ́ Ọlọ́run, ẹ máa wọ̀rọ̀ Ọlọ́run. Olórí ọ̀dọ́ kò sí lára àwọn tí àwọn Fúlàní yìí tí wọ́n fẹ́ jí gbé o, kò sí lára wọn o. Ṣùgbọ́n ó rí wípé lábàá wa, wọ́n bá jiyàn gbé lábàá wa, wọn irú nǹkan báyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ní àdúgbò tiwọn, irú nǹkan báyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ nílùú nílẹ̀ Yorùbá, irú nǹkan báyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ lábúlé àwọn. Làwọn náà fi wọnú gbó lọ pé àníṣe ẹ̀ á láti gba àwọn èèyàn yìí lẹ̀. Orí ibẹ̀ náà, olórí ọ̀dọ́ ẹ, kí ló kọ àbàwọn ẹ mọ̀?
Mi ò mọ orúkọ àbáyé.
Olórí ọ̀dọ́ àbàwọn báyìí, wọ́n ti jáde láyé látara pé àwọn Fúlàní yìí pẹ̀lú ìbọn tí wọ́n yìn lù wọ́n, tí wọ́n dàbò wọ́n. Kọ́lọ́n kó ṣàánú fún wa. Àwa ń pe àwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá Mọ́níyà, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.